يا من يروم في الحياة سعادة، أقبل لنفع الآخرين سترحم، سترحم. فالله يرحم عصبة.
رسول الله صلوات ربي وتسليماته عليه وعلى آله وأصحابه ومن والاه وبعد. Ẹ káàbọ̀ sórí ètò ogún pínpín nínú Islam. So ìmọ̀ yìí jẹ́ ìmọ̀ tí ó pàtàkì tí lára nǹkan tí ó mọ̀ tọ́ka lórí pé pàtàkì ọ̀nà ni wípé Allah subhanahu wa ta'ala òun ló pín nǹkan yẹn, òun ló pín ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ́ yìí pé eléyìí ní kẹ́ fún lágbájá, eléyìí ní kẹ́ fún tàmẹ̀dù. Ọlọ́run ọba ló pín látòkè sánmọ̀. So ìmọ̀ yẹn jẹ́ ìmọ̀ tó pàtàkì gan tó já sí wípé mímọ̀ yóò bí ìmọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún aráalé lóbìnrin. So bákan náà mímọ̀ yóò bí ìmọ̀ kọjá àlà fọkùnrin débi pé kó sọ pé òun fẹ́ sọ àsọtẹ́lẹ̀ àbí òun fẹ́ fún eléyìí látara ìfẹ́ tó ní sí bí òun fẹ́ fún ní nǹkan ju eléyìí lọ. So ìmọ̀ yìí yóò ṣe wá lẹ́ni tí ó mọ̀ bẹ́ẹ̀ lẹ́ni tí ó wà lórí ìlànà tí Ọlọ́run bá fẹ́ tí ó dẹ̀ ní kọjá àyè ara ẹ̀. So nísìnyí a fẹ́ ṣàlàyé àwọn májẹ̀mú mẹ́ta tí a fi mọ̀ jogún ara wa. Májẹ̀mú mẹ́ta. So àwọn májẹ̀mú mẹ́ta tí a fi mọ̀ jogún, kí làwọn májẹ̀mú mẹ́ta yẹn?
Alákọ̀ọ́kọ́ náà ni kíyàn má ní kankan nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà tá a ti dárúkọ síwájú tó lè kọjá èèyàn, kíyàn má ní kankan nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà ni ẹni tá a fẹ́ jogún kó ti kú. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó fẹ́ jogún èèyàn kó wà láyé.
So àwọn májẹ̀mú mẹ́ta, májẹ̀mú ìjogún mẹ́ta, òun náà ni wípé nǹkan kan nínú àwọn nǹkan tá a dárúkọ síwájú pé ó máa ń kọ̀dí èèyàn láti jogún kò gbọdọ̀ sí lára èèyàn kankan. So èèyàn, ẹ̀sìn èèyàn àtẹni tí èèyàn fẹ́ jogún ẹ̀ kò gbọdọ̀ yàtọ̀. Èèyàn ò dẹ̀ gbọdọ̀ jẹ́rú, ẹrú ò lè jogún. So then èèyàn ò dẹ̀ gbọdọ̀ tún jẹ́ ẹni tó jásí pé òun ló ṣokùnfà ikú ẹni tó fẹ́ jogún ẹ̀ yẹn. So àwọn nǹkan yìí máa ń kọ̀dí èèyàn láti jẹ ogún. So tí àwọn nǹkan tá a wá sọ yìí tí ò bá ti sí lára ẹ, tí ò tó já sí pé ẹ̀sìn ẹ kò yàtọ̀ sẹ́sìn ẹni tí ó fẹ́ jogún ẹ̀. Bákan náà tí ò dẹ̀ ń ṣe ìwọ ló ṣokùnfà ikú ẹ̀, tí ò dẹ̀ ń ṣe pé bí o jẹ́ ẹrú. So táwọn nǹkan yìí ò bá sí lára ẹ, so tó bá ti bọ́pá bọ́sẹ̀ kúrò níbi àwọn nǹkan tó lè kọ̀dí èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí, that is number one májẹ̀mú. Number two nínú àwọn májẹ̀mú, òun náà ni wípé kí a rí àrídájú wípé ẹni tá a fẹ́ jogún ẹ̀ yẹn ti kú. Ká rí àrídájú ó ti kú. Àbí kẹ̀ kó já sí wípé ó ti gba ìdájọ́ ikú. So ìyẹn yóò máa yé wa síwájú gẹ́gẹ́ bí ẹni tí a ṣàfẹ́kùn ẹ̀ tá a rí mọ́, tá a mọ̀ bí aṣọ wà láyé ni àbí ó ti kú. So ó ní irú ìdájọ́ tó máa ṣe, ó ní irú ìgbà tí wọ́n máa dúró dà kó tó di pé wọ́n tó lè dájọ́ pé ẹni yìí ti kú. So ẹni tá a fẹ́ jogún ẹ̀ yẹn, a gbọ́dọ̀ ní àrídájú wípé ó ti kú. Then ẹni tó fẹ́ jogún èèyàn, a gbọ́dọ̀ rí àrídájú wípé ẹni yẹn náà wà láyé. Ẹni tó fẹ́ jogún èèyàn, a gbọ́dọ̀ rí àrídájú wípé ẹni tó fẹ́ jogún yẹn náà wà ní ayé. So májẹ̀mú mẹ́ta fún jíjẹ ogún. Kó má kó gbọ́dọ̀ sí lára wa ìkọ̀kan nínú àwọn nǹkan tó lè kọ̀dí wa níbi jíjẹ ogún. Then a gbọ́dọ̀ rí àrídájú wípé ẹni tá a fẹ́ jogún ẹ̀ ti kú. A dẹ̀ gbọ́dọ̀ rí àrídájú wípé ẹni tó fẹ́ jogún náà ó wà láyé. So eléyìí ni májẹ̀mú mẹ́ta tí a fi mọ̀ jogún. Májẹ̀mú mẹ́ta. So nǹkan kan nínú nǹkan tí ó lè kọ̀dí èèyàn láti jẹ ogún kò gbọ́dọ̀ sí lára èèyàn. Then a gbọ́dọ̀ rí àrídájú wípé ẹni tá a fẹ́ jogún ẹ̀ ti kú. Number two nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ rí àrídájú wípé ẹni tó fẹ́ jogún èèyàn wà láyé ní táìmù tí ẹni tó fẹ́ jogún èèyàn ti ṣaláìsí. So eléyìí ni àwọn májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So pẹ̀lú ògo tọ́lọ́run, so níbi ẹ̀kọ́ tí ó ń bọ̀ níwájú, a máa ṣàlàyé fún wa àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ogún tí wọ́n mọ̀ jogún lọ́kùnrin, àwọn wo ni wọ́n mọ̀ jogún ní obìnrin. Bákan náà, ní ẹ̀kọ́ tó ń bọ̀, a tún ṣàlàyé fúnra wa so ìran ìpín tá a fi ń jogún, Ìpín tí a fi ń jogún. Àwọn kan ó máa jogún pẹ̀lú pé ọ̀ranyàn tọ́lọ́run bá fún wọn ni. Àwọn kan sì máa jogún pẹ̀lú wípé nǹkan tó bá ṣẹ́kù nínú ogún la máa fún wọn. So àwọn wo wá ni wọ́n máa jogún pẹ̀lú ọ̀ranyàn, á padà ṣàlàyé fúnra wa. Àwọn wo ni wọ́n máa jogún pẹ̀lú wípé nǹkan tó bá ṣẹ́kù lẹ́yìn ìgbà tá a bá ti fún àwọn tí Ọlọ́run bá pín fún lọ́ranyàn, èyí tó bá ṣẹ́kù làwọn máa gbà. So níbi ẹ̀kọ́ tó ń bọ̀, á ṣàlàyé eléyìí fúnra wa. Ẹ gbìyànjú láti like fídíò yìí, láti share káǹfààní ẹ̀ lè kárí. Assalamu alaikum warahmatullahi.